I am an undimensionable horror, and nobody can tamilaya. He who tamilaya is takulaya. He who takulaya will die hippopotaneously, pátápátálẹ̀ and raurotically.
Wọ́n ní bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí títí ayé àìnípẹ̀kun. Àmín. Àwọn actors Yorùbá kan wà tó jẹ́ wípé ní 90s wọ early 2000s, àwọn la mọ̀ tí wọ́n máa ń play role bad boy nínú film. They were particularly known for that role. For instance, bí kan fẹ́ play role armed robber tàbí ọmọ ìta, tout, ọmọ garage. Àwọn actors kan wà tó jẹ́ wípé ní gbogbo 90s títí lọ wọ early 2000s, àwọn ni wọ́n máa ń reign nínú role bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń play role bad boys ní 90s àti early 2000s ló jẹ́ wípé they are no more in vogue. Àwọn tuntun wọ́n tún ti wà. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú látòrí àwọn tí wọ́n ń play bad boy roles ní 90s àti early 2000s. A lè dárúkọ wípé àwọn èèyàn kan play role bad boy nínú Yorùbá films ká má sọ nípa bàbá Charles Olúmọ, Bàbá Àgbákò. In fact, bàbá yẹn la lè sọ wípé ó lànà fún gbogbo àwọn tí wọ́n ń play role bad boys nínú movies lénìí, especially Yorùbá aspect of Nollywood. Nígbà tí Bàbá Àgbákò tí wọ́n wà nínú ìgò tí wọ́n ń jẹ́ Jinn, ah, kò sọmọ náà o. Bàbá yẹn máa always play role apààyàn, hired killer, hired assassin, armed robber títí lọ wọ early 2000s. Bàbá Àgbákò, wọ́n sì wà very very active nínú role yẹn. Ẹ rántí Ṣàwòrò Idẹ ni? Bàbá Àgbákò ní ọmọ ìta tí ọba Alápìtẹ́ tó lò tó fi silence àwọn ọ̀tá ẹ̀. So Bàbá Àgbákò is somebody that we have to talk about tá a bá ń sọ nípa àwọn tí wọ́n play role bad boys ní 90s àti early 2000s. Then another person tá a tún lè má dárúkọ ní Àjígìjàgà. Wow, oh my God, Àjígìjàgà ló tún wá gbé role bad boys wọ another dimension. He was particularly good nínú ká play role ọmọ garage, ọmọ ìta, tout nínú àwọn Yorùbá films. Kọ́lọ́un kó bá fi ọ̀run kẹ́ Àjígìjàgà. Ó ti kú lénìí, ó ti dèrò lẹ̀. Ọlọ́run kó bá fọ̀run kẹ́. Ṣùgbọ́n gbogbo àwọn roles ọmọ ìta tí Àjígìjàgà tó ti play, kò sílẹ̀ tó ṣe gbàgbé nínú ẹ̀. He was particularly very good nínú role bẹ́ẹ̀ yẹn because gbogbo ìhùwàsí ẹ̀ o, ìsọ̀rọ̀ ẹ̀, gbogbo action ẹ̀, ó máa always demonstrate ọmọ ìta ṣáá ni. So a lè máa sọ nípa àwọn tí wọ́n play role bad boys ká má dárúkọ Àjígìjàgà. Another person is Spark the Killer. Ah, ní gbogbo 90s yẹn, Spark the Killer ó fẹ́ẹ́ lè má lẹ́lẹ́gbẹ́. Ẹ̀yin náà ẹ gbórúkọ yẹn, Spark the Killer. Nígbà tó tó stage kan lálàyé change orúkọ ara ẹ̀ sí Spark the Great, torí wípé Spark the Killer tí wọ́n máa ń pe ọ̀gbẹ́ni yẹn nínú films, ó máa ń always play role assassin. Ó good gan ni Spark, ó good gan o. Mo gbọ́ pé side Ṣàgámù àbí Jẹ̀bú ni ẹ̀gbọ́n yẹn wà ń sìn. I don't know why he's not getting roles again. Ó good gan ni nínú ká máa play role adigunjalè, ìyẹn armed robber tàbí hired assassin. Ah, Spark the Killer, bónírèsí ẹ̀ ò bá tiẹ̀ fín gbámọ́, àwọn eléyìí tó ti fín sẹ́yìn kò ní parun. A tún lè má darúkọ Sake Kamoru, tóun náà ti dolóògbé, tó jẹ́ bàbá Isbeyu. Tẹ́ bá wo gbogbo early 2000s yẹn, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn eré àwọn ọdún Fakakos, ó always máa ń feature ńbẹ̀ prominently. Ọmọ ìta ló dẹ̀ máa ń always ṣe nínú fíìmù Ọ̀kan Ṣoṣo, I think Ọ̀kan Ṣoṣo, Ògògó and some other films bẹ́ẹ̀ yẹn, especially àwọn films ọdún Ifá àtàwọn films tí kò ń ṣe fíìmù ọdún Ifá náà o. Sake Kamoru, kọ́lọ́n kó bá wa fi ọ̀run kẹ́ bàbá yẹn náà, good gan. Tá a bá ń sọ nípa kéèyàn play role ọmọ ìta, lòun tiẹ̀ máa ń play jù. Àwọn ẹ̀sà burúkú ó wà lẹ́nu ẹ̀, àwọn ohun gbòòrò ó wà lẹ́nu ẹ̀, àfi bí ẹni pé ó bá wọn union, ó bá wọn ṣiṣẹ́ ni. We cannot forget him. May his soul rest in perfect peace. Àwọn tí wọ́n play role ọmọ ìta ní 90s àti early 2000, wọ́n pọ̀ o. Ẹ jẹ́ kí n dánu dúró lórí àwọn mẹ́rin yẹn, ká wá sọ àwọn tí wọ́n play role ọmọ ìta, bad boys, nínú àwọn Yorùbá movies lénìí. Mi ò dárúkọ wọn in any particular order o, bó bá ṣe ń wá sí mi lórí ni màá máa dá o. The first person tí mo fẹ́ sọ ni Ọdúnládé Adékọ́lá. Ẹ ẹ̀ wo Múfú Olóòṣà Oko ni, àbẹ́ ẹ̀ wo Àlàní Pamọ́lẹ́kún, àbẹ́ ẹ̀ wo Sunday Dagboru, bóyá ẹ̀dẹ̀ wo Monday Ọmọ Àdúgbò.
And many other fantastic Yorùbá films bẹ́ẹ̀ yẹn. Ọdúnládé Adékọ́lá, tá a bá ń sọ nípa àwọn tí wọ́n ń play role bad boys lénìí ní Yorùbá Nollywood, Ọdúnládé Adékọ́lá, a gbọ́dọ̀ dárúkọ ẹ̀. Another person tá a tún gbọ́dọ̀ má dárúkọ òun ni Bàbá Èkó, Àmùdá Bàbá Èkó. That guy is also very, very good. Particularly, mo like òun torí àwọn ohun gbòòrò tó máa ń wà lẹ́nu ẹ̀. Kò always máa ń play role hired assassin tàbí hired killer, ṣùgbọ́n role ọmọ ọ̀ta, tout, ọmọ garage, ó good gan nínú role yẹn, Àmùdá Bàbá Èkó. Then Oṣé Oṣé Ọmọ Bánkẹ́, Sọjí Táíwò, òun náà good gan nínú àwọn tó máa ń play role bad boys ní Yorùbá Nollywood lénìí. I may not be able to remember a particular film tó play role ọmọ ọ̀ta o, but mo mọ̀ wípé Sọjí Ọmọbánkẹ́ is very good nínú àwọn tó ń play role ọmọ ọ̀ta, armed robber tàbí hired assassin. Then Ìtẹ̀lẹ̀ the Icon. No, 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 you cannot not mention Ìtẹ̀lẹ̀ the Icon. Bọ̀bọ̀ yẹn good gan, ó ń gbá lórí ẹ̀ gan gidi, especially now. Ìtẹ̀lẹ̀ ó ń hot lọ́wọ́ nínú àwọn tó ń play role ọmọ ọ̀ta ní Yorùbá aspect of Nollywood lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọkọ mọ́mìire náà, Kọ́láwọlé Ajéyẹmí, Daddy Ire, is also one of those guys tí wọ́n máa ń play role ọmọ ọ̀ta dáadáa, tout, hired killers, tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa ń ṣe dáadáa nínú àwọn roles bẹ́ẹ̀. Mi ò gbọ́dọ̀ gbàgbé Kevin Ikeduba. Yes, Kevin Ikeduba náà good gan. Òun náà máa ń ṣe dáadáa, especially bóyá hired assassin tàbí armed robber, ó good gan nínú ẹ̀. Ó dẹ̀ máa ń play role ọmọ garage náà tàbí tout. Bẹ́ẹ̀ náà ni Akin Ọláìyá. In fact, wọ́n ti pọ̀ gan these days. Akin Ọláìyá is very, very good. Ó ní àwọn ohun burúkú kan lẹ́nu tó jẹ́ wípé tó bá jù sílẹ̀, ó máa múyàn ṣáá ni. Akin Ọláìyá, ó tiẹ̀ wà lára àwọn tí mo like tó máa ń really play role bad boys nínú films. Ẹ̀ṣẹ̀ wa ni tí mi ò bá dárúkọ Olúwọlé Cole, tí gbogbo èèyàn mọ̀ sí Baraka. In fact, ohun tí mo fi like guy yẹn jù ni àwọn ẹ̀sà, àwọn ohun ọmọ ògbóró, ohun ọmọ ọ̀ta tó wà lẹ́nu ẹ̀. Mi ò mọ̀ ga nínú òun àti Àmùdá Èkó. Baraka good gan o. Ká play role ọmọ garage, ká play role onítẹ́tẹ́ nínú fíìmù Tẹ́tẹ́ Labí ni mo ti like guy yẹn jù. Tẹ́tẹ́ Labí, òun àtàmùdá Èkó náà jọ ń ta tẹ́tẹ́ nínú ẹ̀. Yínká Quadri ni bàbá ẹ̀. So Olúwọlé Cole Baraka is also one fantastic actor nowadays tó wà lára àwọn tí wọ́n máa ń play role ọmọ ọ̀ta nínú fíìmù. Ẹ tí ẹ lè fọwọ́ rọ sẹ́yìn, ohun gbòòrò ó kún ẹnu ẹ̀, gbogbo ohun àwọn boys Òṣòdì yẹn ó wà lẹ́nu ẹ̀. The guy is very, very talented. Mo like ẹ̀ gan-an ni. So this just crossed my mind and I think of making a video out of it. Àwọn tí wọ́n play role bad boys nínú Yorùbá Nollywood in the 90s or early 2000s àtàwọn tí wọ́n play ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. I believe so much in Yorùbá Nollywood. God bless Yorùbá Nollywood and God bless Nollywood as a whole. Ẹ ṣé gan. I will see you in my next video. Bye.